Goal. Yes! Yeah, come on, let's go!
Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ti ń gbọ́ mi. Ìròyìn ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Túraká Radio and Television. Adébáyọ̀ Bọ́sẹ̀dé lorúkọ mi. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ fi yé wa wípé
That the FIFA World Cup trophy are been stolen.
ibùdó ìkónǹkanpamọ́sí ti ìjọba tó wà ní Mọ́kọ́lá, ìlú Ìbàdàn. Àwọn ọlọ́pàá ń sa ipá láti mọ ẹni tó ṣe iṣẹ́ láabi. Ìròyìn tó tún wá yani lẹ́nu jùlọ ni wípé a bá òkú arákùnrin tó ń ṣọ́ ibùdó ìkónǹkanpamọ́sí ní ìyànà ilé rẹ̀ tí a kò sì mọ ẹnikẹ́ni tí ó pa á. Kò ní jù báyìí lọ lórí ìròyìn wa tòní. Orúkọ mi kò yí padà, Adébáyọ̀ Bọ́sẹ̀dé lórúkọ mi. Ire o, ẹ̀yáṣẹ́.
Okay, sir. Yeah, copy that, sir. I'm Amubale for sure. Yes, sir. Ah, n ta máa fi fọ́ orí ẹ̀ lélẹ́yìí.
Ilé ò lè ṣiṣẹ́ ta fẹ́ yẹn. Àjọ ọwọ́ lélẹ̀. Ẹ̀ṣẹ̀ lóyún.
Let's move.
Hello everyone, I am Anonymous, as you all know. It is no longer news that the prestigious World Cup have been stolen from the hands of the government. And it is our duty to find the World Cup. It is a shame that the prestigious World Cup could be stolen from the hands of the government. It is also no news that some unscrupulous people are trying to distract this present government from its good works. I promise you that I will find the World Cup. Thank you. Have a good day. I need to call my people. We have to find this World Cup by all means. By all means. By all means. Hello.
Gómìnà, gómìnà, mo fẹ́ tẹ́tí bẹ́ẹ̀ jẹ́ gbọ́rọ̀ mi. Kí ló dé tẹ́tí sọ pé ká máa lọ sí primary? Kí ló lọ sí primary gan?
Látìgbà tá a ti ń ṣe òṣèlú láti mọ̀ wípé primary máa wá before anything. Ṣé yóò ní confidence nínú ara yín ni?
Ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé àdéhùn bẹ láàrin ìjọba, àdéhùn bẹ láàrin mi àti yín náà.
Èmi àti yín láládéhùn kò ń ṣe general lábáládéhùn.
Ẹ lẹ́tọ̀ọ́ àti pàṣẹ fún general. Tá ni general wá ní?
Ẹ calm down. Ẹ jẹ́ kán lọ ṣe election tán bá fẹ́ ṣe tán. Mo ti bá gbogbo wọn sọ̀rọ̀, ẹ̀yin lè máa wọlé náà.
Gómìnà, àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀. Ẹ̀ẹ́n tí ti ṣe tán tiẹ̀ ti rán mọ́rún tí ẹ dé tòrótòró ti dé.
Ṣé ń threaten mi ni? Wọ́n bí yín ni. Ṣé ń threaten mi ni? Bẹ́ẹ̀ ni. Ẹ má gbàgbé pé fúnra yín lẹ sọ wípé kí n jẹ́ kẹ́ ẹ bọ́ sórí fíìdì nù. Àbẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀. Náà fíìdì ló délẹ̀ yìí. Gbogbo iṣẹ́ tó yẹ ká ṣe pátápátá la ti ṣe. Kẹ́ ẹ̀ dẹ̀ ní sùúrù kọ́ńtì lẹ̀ ṣọ̀tọ̀ lọ́la. Kẹ́ ẹ bọ́ sórí pọ́ọ̀sì. Ẹ lè bẹ̀rẹ̀ sí sọ padà ẹ wá threaten mi bíbà.
Ó lè rò pé mistake ni pé bóyá rédíò kéde tàbáwọn èèyàn sọ tó ẹwà ń bẹ ẹjọ́ wà ní ọ̀tẹ̀ ni. Ẹ ti gbàgbé ni.
Pé
Ẹ ti gbàgbé pé ó ní ohun tí ń bẹ láàrin mi àti yín. Mo jíṣẹ́ fún yín tẹ́lẹ̀ sí ẹ fẹ́ yí àdéhùn àbí?
iṣẹ́ kí lè jẹ́ fún mi? Bóyá mo ti gbàgbé pé ẹ̀rọ mi létí. Ẹ mo béèrè ni, iṣẹ́ kí lè jẹ́ fún mi?
Ẹ ti gbàgbé.
Ẹ ṣiṣẹ́ fúnra yín kẹ́ ẹ lè dé rí post yín, kò ṣe mi lẹ ṣiṣẹ́ fún.
Afẹ́fẹ́ ti fẹ́ nìsín àti rí òun àdé. Kì í ṣe ìwé iṣẹ́ fún àbò.
Iṣẹ́ kí lẹ ṣe fún mi?
Ok, mo wá fi da ẹ lójú sí pé gbogbo ohun tá a ṣe pátá tí lè fi jó ẹ̀rí yín bẹ́ẹ̀ bí. Gbogbo àdéhùn tá a ṣe Láàrin mi àti ibẹ̀ ń bí máa wá kéde fún gbogbo ara yín, ìgbìyànjú àti báyé yín jẹ́, ìbáyé yín jẹ́ tìrẹ̀tìrẹ̀ ni èmi lọ sọ bẹ́ẹ̀. Tẹ́ bá kọ̀ tẹ́ ẹ̀ bí àdéhùn kọ́ láàrin ìṣẹ́jú kan ìtọ́lẹ́rẹ́.
Ẹja ló ní bó àbí kí náà pè é. So gbogbo nǹkan tó wà láàrin mi àti ẹ̀, òun rí kọ̀jẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ni.
Torí ọjọ́ òní ni.
Báwo ni wọ́n ti gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ ayé yìí? Ìwọ la máa kéde lọ́la.
Àfi bẹ́ẹ̀.
Ẹ ó ti ṣèṣe, ó ti dáná rébù.
Ọbẹ̀ tá a kẹ́lọ́ bẹ́ẹ̀ lára ń kéde lórí rédíò. Wọ́n kéde mi àbí?
My honourable. O ní láti dìbò tó máa fi wọlé. Inú ilé ẹ̀ náà ló ń lọ. Ọ̀dẹ̀ èmi òun rẹ́kọ̀d gbogbo nǹkan tí mò ń sọ sílẹ̀. Máa jẹ́ kó rí mi tán. Ṣó ló stupid ni?
Call wo nìyẹn? Yeah. Oh, Governor Àpòrí Àparò Akínjákò. Your Excellency.
Ẹja ló ní bú ṣẹ̀ṣẹ̀ kúrò ní party secretariat ni. Kò dẹ̀ gbọ́dọ̀ délé ẹ̀.
Ọlákúnlé ẹja ló ní bú. Kí ló jẹ yó kó tó ṣe inú tandi sọ́lọ́dẹ?
Mo fẹ́ kó mọ̀ pé obìnrin ni mí. Ẹ bá mi gba fóònù ọwọ́ ẹ̀, òun náà dẹ̀ gbọ́dọ̀ délé ẹ̀ mọ́.
Your wish is my command. Consider it done.
Hello? Okay. Okay, yeah, I'm on it.
Boss,
Wait, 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 wait. Mi ò gbọ́n tẹ́wí rárá o. Evidence yẹn kọ́, I mean, fóònù ọwọ́ ẹ̀ yẹn dà, ṣẹ́dígbà.
we're still there.
All right, all right. You know what? Ẹ sọ fún kejì ẹ nísìn kó lọ sí control room, kó lọ check CCTV tó wà ní gbogbo àdúgbò yẹn. Ó likely kẹ́ mọ̀ bí tí fóònù yẹn wọlé sí. Okay?
Copy that, sir.
Good.
That is our man.
Are you sure?
Yes.
Lucky.
Raymond Tade.
Ikú pa ẹ́.
Go get your man. Sure.
Abort. At a lock, bàbá yẹn up. Oh yes. O lè máa bọ̀ lẹ́ntì ẹ. No problem. Okay.
Hello, babe. You know what? Máa bọ̀ lọ́dọ̀ mi sìn. Yes, as in right now. Ó dàbí ẹni pé mo ti mọ ibi tí World Cup yẹn wà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Thank you.
What? Ṣé pé gómìnà ló jí World Cup? Ó tún wá pẹ́ni tó wà in charge.
In fact, nǹkan tí mo rí nìyẹn.
So, What do we do now?
I think I should go to the police.
Excuse me.
Yes, now.
Police?
Yes, of course.
Without a concrete evidence?
This is an evidence now.
Babe, we need evidence. I mean the concrete one. This is not evidence. It's not enough.
But òun governor ìlú ìníwọ̀ náà gbọ́n bí báyìí now.
Babe, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Are you a kid? You know what? Let me call Anonymous. Yes, let me talk to Anonymous. Anonymous, Facebook, okay.
Ṣó máa help wa ni?
Babe, calm down.
Ah! Ah!
What is it? Hey, blood stain. Blood.
Bóyá ibi tí mo ti ń sáré káàkiri yẹn.
Let me see.
Did you hear that? Shh! Hold on. Shh! Let's go. We need to go. Leave it, leave it. Let's go.
Hello. Sandra, right? You need to calm down, okay? Calm down. Are you with the evidence? Good. Find your way to Agodi Gardens. A car will be waiting for you there. Hello. All right. Agodi Gardens. Yes. All right, you're there now. Turn to your left. Yes. Now to your right.
Call him again. What next?
Okay. And we are there. Yes.
Make yourself comfortable.
Okay.
He said we should feel at home.
Lẹ́tọ̀ yà mí lẹ́nu. Let's drink, yeah? Ah.
I think we are safe.
Yes, we are.
Sorry.
I'm awake.
Yes. Hello. Job well done.
Ó ṣé, mo dúpẹ́. Máa ń trust ẹ, máa ń fi ògùn ẹ̀ gbárí, máa ń fọwọ́ ẹ̀ sọ̀yà anytime, any day.
Yeah. So, báwo la ṣe máa ṣe? Ṣe máa bá mi wáyà owó mi sínú àkáǹtì? Mi ò dẹ̀ mind Bitcoin náà. Yeah. Yes.
Ẹ̀yin tèmi, you can now move. Ẹ lè máa lọ, everything is set.
Yes, boss. Boss, mọ́tò wo ni ká pè?
Ah, anyone, èyí tó bá ti wà ní kàkọ́ yín, ẹgbẹ́ anyone. Ẹ dẹ̀ repeat the same one tẹ́tí gbé yẹn náà.
All right, boss.
All right.
Boss, permission to waste this bullet in here, sir.
Ẹ lo anyhow. Ẹ lo anyhow, but mind you, ẹ mọ̀ pé politics ti dé, election ti bẹ̀rẹ̀ o. Ìyẹn ò ní kankan waste bullet anyhow. Ṣé ti gbọ́?
Yes, yes, yes.
But ẹ lo initiative yín.
All right, boss.
God bless you. Ṣẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń fìyà jẹra yín lásán. Very simple thing.
Fóònù dá o, fóònù rèé, kẹ́dẹ̀ jẹ́wọ́ kẹgbẹ́ fóònù lẹ̀, ò ní fìyà jẹra ẹ̀ báyìí. Ṣo fẹ́ para ẹ̀ ní? Ṣé ayé ti sú ẹ ni? Now, níbo ni fóònù wà? It's as simple as that.
Sir, I'm just an ordinary photographer, sir. Èmi kọ́ ni mo mú fóònù kankan, sir. Òótọ́ ni mo rí fóònù, but mi ò mọ bí fóònù kankan ṣe jẹ́.
O mọ bó ṣe jẹ́. Ó ṣe ń parọ́ náà báyìí.
No, sir.
Ó ṣe ń kọ̀ntínú pẹ̀lú ó tí ì rí kú níwájú ẹ̀ báyìí.
No, sir. No, sir.
Àbí?
No, sir. No, sir.
O ò fẹ́ jẹ́wọ́?
Ah, mo ti jẹ́wọ́.
Màá fi bí mo ṣe jẹ́wọ́ ẹ̀. Hey, you. Ibo ni fóònù wà? I put it to you now. Tẹ bá kọ̀ tẹ́ jẹ́wọ́. From 3 to 1. Wọ́n á bọ́ sí orí yín. 3,
Ah, mi ò fóònù.
2, eh?
Ẹ máa jẹ́wọ́, sir. Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Ibi tó wà nìyẹn, sir. Ibi tó wà nìyẹn, sir.
Oh.
Ibi tó wà nìyẹn, sir.
Ibi tó wà.
Bẹ́ẹ̀ni, sir.
Are you sure?
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir. Positive.
Tó bá débẹ̀, oṣù ẹ̀ pé wọ́n á rí mbẹ̀.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir.
Ó dá yín lójú.
Bẹ́ẹ̀ni, sir. Inú waste bin yẹn mo sọ sí, sir.
Anyway, màá ọ̀dà àwọn kan lọ síbẹ̀ nísìn. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ search. Kẹ́ wo gbogbo ibẹ̀ kárí. Kẹ́ make sure pé ẹ rí fóònù yẹn mú wá. But let me tell you,
Sir.
tí wọn ò bá lè rí fóònù yẹn mú débí, nítorí ẹ lè fi torí yín lè fi bá yín ṣe ni pé kọ́ mú fóònù débí. Otherwise, ẹ consider ara yín bí òkú.
Ah.
Ẹ ti kú.
Ah.
Go.
Yes, sir. Yes, sir. Ẹ máa rí, sir. Ẹ máa rí ma. Ẹ máa rí ma. Ẹ máa rí ma àti gíga, ẹ má bínú ma. Ẹ máa rí.
Kò need.
Yes, sir.
Tọ́ ọ̀ bá lè rí, ikú ni kì í ṣàrùn.
Yes, sir.
Ikú pa yín.
Ladies, you may access phone. Whoever was in possession of this phone has successfully laced it with virus.
But how? Báwo ló yẹ possible?
What I'm trying to say is that the moment mo insert it sórí system, ó ti affect system. Trojan virus tó wà lórí ẹ̀, ó ti lock system.
Motherfucker ni bọ̀bọ̀ yìí ṣá.
I don't know where that person is, but please, when you get hold of that person, ensure that you deal with him personally for me.
Motherfucker ni bọ̀bọ̀ yìí ṣá. So bọ̀bọ̀ yẹn bọ̀bọ̀ wà ní. Okay. Ó máa pe chief ẹ̀. Hello, boss. Bọ̀bọ̀ yẹn ń try láti play smart. Ẹ jẹ́ ká pa á. Alright, boss.
Do you want to have it?
Of course. Kí ni? You understand.
My payment.
Payment for what? Bọ̀bọ̀ o tí parí nǹkan tá a ní kó bá wa ṣe.
But I tried accessing it. Kò open ni.
Bro, once you're done with what we asked you to do, you get your payment.
Ladies, my money. My money. All right. It's
Raymond,
Sir.
òun fi ẹ̀mí ẹ̀ ṣeré.
No, sir.
Ó gbé òkú àdá lé mi lọ́wọ́ pé kí n lọ ṣán lódìdí. Agreed. Àrí phone, àrí open. Ó fún wa ní password ẹ̀. So kí ni a ṣe fẹ́ mọ tó wà bẹ́ẹ̀?
Sir. Password. I don't know anything about it, sir.
You are too stubborn. Ẹ̀mí ẹ̀ yí. Òun prove stubborn. Òun jẹ́ kí n mọ̀ pé o kò kú. Òun sọ fún mi pé o mọ password ẹ̀.
No, sir.
Now, sori pé díẹ̀ ni mo yìí fi wọ̀n ẹ́ yìí. Tó bá kọ̀ tí o open fóònù yìí, màá ní kọ́kọ́ yọ ojú ọ̀tún ẹ̀, wọ́n á yọ ojú òsì ìyàwó ẹ̀, wọ́n á wá gbé ìyàwó ẹ̀ lọ, wọ́n á rì mọ́, wọ́n á fi àpáta odindi òkúta wọ́n á so mọ́, wọ́n á lọ jù sáàrin omi. Ẹ̀jẹ̀ á fi ṣèfàjẹ́.
Sir. Sir. I beg of you. Okay. You know what? Our life is very, very important. Can I just make a deal with you, sir?
Deal?
Yes, sir. You know?
Deal wo ló fẹ́ yàtọ̀ àbí tó fẹ́ ju eléyìí tèmi ń béèrè lọ́wọ́ ẹ lọ?
Sir, tẹ́ bá mọ nǹkan tó wà ní fóònù nǹkan méjì ni. The voice note of the governor and ibi tẹ́ ní yẹn gangan, ẹni tí wọ́n shoot ní gbogbo yẹn, ibi tó hide World Cup sí. I know the place, sir. And I can assure you, sir, pé World Cup yẹn tí mo bá gbé, tí mo trade yẹ, tí mo fi trade yẹ léni kẹ́ má pa mí, tí mo mú yín débi tí World Cup yẹn wà tẹ́ ẹ gbé, tẹ́ ẹ lọ ta sí black market, it's worth $162 million, sir. Yes, sir.
Raymond,
Sir. Sir.
Are you kidding me?
No, sir. I'm being honest, sir. Please, sir.
Ò ń play pẹ̀lú intelligent mi ni.
No, sir.
Rubbish wo ló ń bá mi sọ yìí?
No, sir. You can Google it, sir. It's 2162.
Ẹ àkọ́kọ́, o ti rí World Cup. Are you sure?
Through this one, mo mọ inú ilé tí wọ́n hide ẹ̀ sí, sir.
O sure?
Bẹ́ẹ̀, sir.
Now, ṣé Google ló sọ fún ẹ pé worth $162 million?
Yes, sir.
Àbí ó rò lórí ẹ̀?
No, it's gold. Gold ni wọ́n fi make it, sir.
Yeah, yes, of course I know.
Tẹ́ bá gbé World Cup yẹn tẹ́ fọ́, ẹ lè gold náà ẹ lè tà lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tẹ́ bá gbé gold yẹn, tẹ́ lọ tà sí Switzerland, wọ́n máa rà lọ́wọ́ yẹn kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, kẹ́ gbé lọ Kuwait, kẹ́ gbé lọ àwọn Arab country yẹn, àwọn Dubai.
Hey, shut up!
Yes, sir. Yes, sir. Done, sir.
Listen.
O ti rí World Cup yẹn?
Yes, sir.
O ti mọ ibi tán gbé sí?
Yes, sir.
O dẹ̀ sọ pé ó worth $162 million.
Yes, sir. Correct, sir. Yes, sir. Yes, sir. Ẹ kàn ṣe bó bá ṣe wù yín, kẹ́kọ̀ọ́ fún mi ní nǹkan tó bá wù mí àti ọ̀run ká lọ start new life. My life is important, sir, please.
Come again.
Ẹ tó bá wù yín, ẹ bá fún mi ₦1,000. Let me just go. Just spare my life, sir. Kí nǹkan mú yín débẹ̀.
O dẹ̀ mọ bá ṣe lè rí tàtà bá ti gbé náà.
Yes, positive, sir. I can just Google something. I'm around black market. Àwọn tó ń ṣe oil money yẹn. We just show them.
Àbọ̀ ń try mi ni.
No, sir. Ah, kí ni mo fẹ́ máa try ti fẹ́ pa mí already? No, sir. No, sir. Please, sir. Please don't kill me, sir.
Are you sure?
Yes, sir. Positive, sir. Yes, sir.
Are you sure of what you're saying?
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Please don't kill me, sir.
World Cup.
Bẹ́ẹ̀ni, sir.
Or what? $162 million.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Ẹ kàn fún mi.
O ti mọ ibi tán gbé sí.
Bẹ́ẹ̀ni, sir. Màá kàn mú àwọn Gẹ̀ẹ́sì débẹ̀, màá kàn máa open ìbẹ̀rẹ̀, màá máa mú lọ, sir.
Wàá mú àwọn guys mi débẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Wọ́n á dẹ̀ rí.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Just spare me, sir.
$162 million.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ ń parọ́.
No, sir.
O ò fẹ́ kẹ́jà yọjú ẹ̀ jẹ.
No, sir.
Okay. Okay.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir.
$162,000. Ah! Ah! This is it. Oh. Ah. Hey guys, no problem. No problem. Relax. Relax. What's the problem? But mo fẹ́ kẹ́ mú Raymond àti ìyàwó ẹ̀. Ẹ jẹ́ kó feel comfortable láti sìn lọ. Ẹ má pariwo mọ́mọ́. Then ẹ má jàláyà, ẹ dẹ̀ má nà, ẹ má hàmọ́ ẹ láti sìn lọ. Because deal wà láàárín àwa àti ẹ, ó níbi tájọ fẹ́ lọ. Okay? Ẹ má worry, and I will tell you later. $162,000. Ah. World Cup ti wà lọ́wọ́ ẹ̀. O ti rí gbé. Good! Good, my brother. Ó ti wà lọ́wọ́ ẹ̀ báyìí.
Àti arákùnrin àti everybody, gbogbo wọn ni mo ti padà. See you tomorrow, sir.
Ó pa àwọn boys mi.
Yes, ẹ ti rí wọ́kọ̀ mi yẹn. Bye bye, sir.
But why? Why? Oh, why? Why?
Ah! Why? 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 Ó pa àwọn boys mi.
You are under arrest. Tó bá prove stubborn níbi tó wà yẹn, àwọn ọlọ́pàá ti surround everywhere. They are move.
Right, mo ti gbọ́, mi ò prove stubborn, but ọmọ mi jẹ́ ká.
Ta lọ́mọ ẹ, ìwọ olè oníjìbìtì. Go digger. Move!
Okay.
Hello? Move fast.
Okay.
Pẹ̀lú gbogbo tí wọ́n sọ, ìmúlò kọ́ sọ pé tó pẹ̀lú gbogbo tí alága sọ wọn kájọ sọ́ọ̀tù bínú bíi pé kẹ́yìn kúkú máa lọ sí o. Ọmọ kọ́ ọ fèsì kẹ́ ọkẹ́ ṣe ẹlẹ́kùn kí ni túmọ̀ hùn tó ṣe náà fún yín? Kí lè rò tiẹ̀ pẹ̀lú gbogbo tí wọ́n sọ.
Kí lẹ̀ tó ń kí lẹ̀ sọ kí lẹ̀ ká. Èmi ti mọ̀ pé ẹ fi ilẹ̀ fẹ́ mi.
Ń fi kíní ilẹ̀ fún. Ń fi constituency wa ń fi ilẹ̀ fún.
Ṣé láti bó wà yìí?
Ẹlẹ́kùn, ṣé gbogbo ìgbà tó mi mo fẹ́ bèrè kiri kan lọ́wọ́ ẹ torí pé àjèjì ẹ máa tẹ̀lé ń gìrìgìrì ni sọmọ yọdún tó fi gbé ko sọmọ pé mi lèmi ń dilé mú tí a bá sí òpó múlẹ́rọ kí ni Ìkòyí ẹ̀ṣọ́ tó lógun kí ló fẹ́ dé bá gan tọ́ba yẹ kó fẹ́ tó dáadáa bẹ́ẹ̀ kó ti tó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀.
Àbá àgbà yìí sì wá sọ̀rọ̀ bí èwe. Ẹ̀yin gan bí ọkùnrin, mo mọ̀ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ pé èmi lóye ìtọ́ sí i. Ní constituency wa yìí, tálẹ̀ rò pé ó lè ṣe.
Wọ́n lọ tọ́ sí kúrú gbá lẹ́nu ayé ni sọmọ yọdún tó fi gbé ko ni tí ẹ bá ṣe pé orí bó ti di ikú ọkọ̀ ẹ̀ tó da padà wálé lẹ́kùn bẹ́ẹ̀ bá máa pẹ́lú yẹ màmá ṣe pé alájọbí ń bèrè lọ́wọ́ ẹni sọmọ ọdún tẹ́mi fi ń gbélé ni èmi ló pọ́nmúlẹ́rọ ńgbà tí ọba sí òpómúlẹ́rọ Ìkòyí ẹ̀ṣọ́ tó ti lọ tó ti wà lé kí ni òde bá ń bèrè èmi ló pọ́nmúlẹ́rọ.
Òpó wo òpó tí kan ti jẹ tí kan bá ti jòpó tó pò ti wó ṣé lẹ́lẹ́ dúró kí ni nǹkan ọ̀hún.
Ṣé mo ti fẹ́ tó nìní tó bá ti wá sọ pé tó ta ni ó jẹ ọ̀nàrẹ́bù ní fún constituency wa.
Mo ti ẹ̀rọ wípé wàá wò pé torí pé ọjọ́kùnrin o tó sì jẹ́ wípé at least ilé tó wà ó mọ̀ pé olókà so kó wá wò wípé ẹni tó wá láti gbòòrò gẹ́gẹ́ bí obìnrin tó gbajúmọ̀ tó mọ nǹkan táwọn èwe èwò yìí tó mọ nǹkan tó fẹ́, ó sì fọwọ́ sí pé ẹ wo ẹja filẹ̀ fún o kó lọ ṣe o. Ó bí ọ̀rọ̀ lọ́gì.
Dóní Ṣọgbọ́n tán dání ló wá fi ra nǹkan òdòdó afárẹ́ la tọrọ alátẹ̀kótó ha káàkiri mo rí ọtọ mo wọn náà ha ń jẹ ọdún kì wọn náà ha ń jẹ ọdún ọ̀há gbogbo ẹ̀ káàkiri ṣé ọgbọ́n tán dání jẹ́ wọn sọ ní kẹfà o kódà kẹ́kọ̀ọ́ bá ha oṣù gbogbo tó ha nǹkan Kẹ́mi ọmọkọmọ ni ṣé ọmọ tó wà manifesto tèmi ṣé ọmọ tí mo ní pílánì alẹ́ fáwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wo jẹ́ wá sọ fún ọ láti àgọ́ ààrẹ yàn yín tẹ́ mọ́fìkì kọ́ni ọ̀wọ́ tẹ́dẹ́ Ṣakí sọmọ káàkiri káàkiri bẹ́ẹ̀ ni gbogbo constituency wa sọmọ mo ti ṣe dé mọ̀mọ́ mọ̀ lọ́ra lẹ̀ sí Kìṣí ni abẹ́ mọ́ra lẹ̀ sí Tẹ́dẹ́ mọ́ra lẹ̀ sí Ṣakí gbogbo ìsàlẹ̀ òkè táàfin lọ sí gbé ológun gbogbo mọ́ra lẹ̀ mọ́ lẹ̀ sí Òfìkì tó fi lọ sí ọ̀nà ibi tí wọ́n ti ń wa kùsà mọ̀mọ́ mọ̀ palẹ̀ lọ́bẹ̀ pé kété tí mo bá ti dé eré ọ̀nàrẹ́bù gẹ́gẹ́ bí constituency ilẹ̀ yìí gbogbo àwọn ọ̀dọ́ ìlú pátá wọ́n ti ń parí ìwé báyìí kí wọ́n má lè ti bá wọn wọ́ṣẹ̀ ìjọba kankan ìfọkọ̀ ha ìhà ọkọ lé wọn lọ́wọ́ ni tó kálukú ọgbọ̀nrín oko tí wọ́n lọ dáko ṣe tá a bá ti lóúnjẹ àjẹyó àtàjẹsẹ́kù èmi ò lérò pé bẹ́ẹ̀ bá ti tán náà ṣe ìṣẹ́bùṣe o àwa lóúnjẹ tí ó pọ̀ tá a kó nù àká tá a tọ́ máa há sẹ́yìn odi bíi Gẹ́nẹ̀ bíi Senegal bíi Côte d'Ivoire gbangba tá a máa há ń jẹ lọ ètò tèmi ní ni.
Jẹjẹjẹjẹjẹ. Ó ti dá a báwọn ṣé orí bàbá elétò Ọlọ́run tí ẹnì jẹ́ wọlé irú ẹ̀kọ́ là ń wá káwọn gíráduwétì kan máa lọ sóko jẹ́ ń sọ kinní kan fún ọ sórí bẹ́ẹ̀ mi ṣe wà èmi yàtọ̀ sáwọn ọ̀nàrẹ́bù tó jẹ́ wípé empowerment tiwọn wọ́n wà mú generator wọ́n gbé fún àwọn tó kàwé wọ́n ní àwọn tí empower àwọn o ẹ lọ dá car wash sílẹ̀ o tàbí o náà wà wọ́kadà náà halẹ́ àwọn hairdresser lọ́wọ́ wọ́n ra ẹ̀rọ ọlọ́ta wọ́n rà fún hairdresser ẹlòmíì ó kọ́ṣẹ́ chemist wọ́n ń rọra rọ̀kadà wọ́n gbélé lọ́wọ́ bó ló ṣe jọra wọn sórí àwa táwa wà bó ṣe ń wò mí ìgboro ni mo ti wá mo mọ nǹkan tó ń lọ kì í ṣe irú ti honorable tiẹ̀ tó sọ pé ó fẹ́ lọ dáko ó wà kó àwọn graduate ó wà kó wọn sóko.
Wọ́n mọ tí ń lọ Wọ́n jẹ́ ìsọ kíníkan fún ọ. Ah, gidigba sílẹ̀kùn o, ẹ̀dá bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́ ni o.
Ẹni
Kò ṣe pé ọ̀ka fásitì lọ́ máa fi sọ bí sọ́rí tọ́jọ́ pé stalasis náà ni màmá kà ihò lórí mi o sọ̀rọ̀ mi yé nìsín máa wá wá.
ẹni Ẹni sùn.
Ọ̀yà ní sùúrù.
Ṣé ẹ ti rí gbogbo nǹkan tẹ́ ń gbà yìí?
Ẹ̀hẹ́n.
Kò tó nǹkan téèyàn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí.
Ẹ̀hẹ́n.
And tẹ́ bá ní káwọ nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀ pé èèyàn mẹ́ta wọn ò lè dúró ní méjì lọ́tọ̀ọ̀tọ̀, is not possible.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
So ẹ ní sùúrù. Ṣe rí daddy, nǹkan tèmi rò lọ́kàn tèmi ni pé àgbàlagbà ní ó yẹ kẹ́ lè support Mrs.
Ẹ̀hẹ́n.
Ayẹni.
Mo wọ̀ pé ibi tó wà gbogbo gbogbo gbára ni tẹ bá kọ̀ tẹ bá dáhùn tẹ bá fi tèmi ṣe.
Ẹ jẹ́ kó lọ.
Ah, ẹ̀dá kò sí wọ́n gbèrè ilẹ̀ yìí ni. Ṣé obìnrin tó bá sọ ṣé mọ̀dẹ̀mọ̀dẹ̀ tó máa sọ ni wí bá tó ní bọ̀dì jẹ́ ni èmi sọ bẹ́ẹ̀ ẹ wọ ẹyà tọ̀tọ̀ bọ̀ tó bá kó bẹ́ẹ̀ kó kó alẹ́ ní pápá tí mọ̀rí bá yẹ ní bọ̀dì jẹ́ iná ilé ògùn tí yóò ta èmi sọ bẹ́ẹ̀. Ah, ẹni bẹ́ẹ̀ni.
Lórí kíni? Lórí ọ̀rọ̀ ilẹ̀ náà, ṣé dènà ló fẹ́ lọ sọ lábùjá?
Ayé ní bẹ́ẹ̀ ẹni ní tí wọ́n gbèrè lórí ni.
Lọ lẹ́jọ́ múra sí àtijọ́ wà dẹ́kun jẹ́ lọ.
Ọyẹ ẹjọ́ jọ múra sí ọyẹ ó ti wá dà sílẹ̀ ewu àbí ọyẹ máa lọ.
Ẹ sùúrù. Ẹni ó jẹ́ lọ. Ẹ wo Mrs. Ayẹni, jẹ́ lọ.
Kò sí wàhálà. Ẹwọ ìsọ fún ẹnìkan bá tọ́tọ́ lójú ẹnìkan tó àláyà kọ́tà pa ọ̀gá ọ̀pọ̀ lójú aṣọ tó kò sí wàhálà. Alága, alága, alága.
Your Excellency, ṣẹ̀ṣẹ̀ ẹ enjoy àdúgbò wa
My governor. Sórí anytime tí èèyàn bá ti ní opportunity láti wá sílẹ̀ Yorùbá, inú mi á máa dùn.
ẹ̀.
Wàláì, inú mi á máa dùn.
So ẹ enjoy Yorùbá tó tó yẹn.
Sórí àwọn ará tí gbẹ̀kiri tá a jẹ lóde o, wàláì, ó máa tún jẹ lálẹ́ kí tó sùn.
Ẹ
Gómìnà,
ẹ má worry, àwa náà máa wá sí àdúgbò tí yín náà láìpẹ́ láìpẹ́.
bó ṣe máa sọ̀rọ̀ ìjọba ló ti fẹ́ parí o, àárín ọ̀.
A máa wá ká tó parí, mo promise.
Tọ́ kò sí yọ̀nà, padà mọ́, padà mọ́.
Nǹkan kan wà tí mo fẹ́ ká jọ discuss kó tó di pé kálukú máa wọ tó fẹ́ sùn.
Ẹ náà
Ẹ̀rù EFCC ń bà mí.
EFCC.
Mo dẹ̀ fẹ́ lọ fún second time. Wọ́n dẹ̀ ti sọ fún wa pé a gbọ́dọ̀ ná ju 100 million lọ ní election tó ń bọ̀ yìí. Níbo ló dé? Báwo la ṣe fẹ́ ná? Báwo ló ṣe máa ká wọn lẹ́nu? Báwo ni àwọn opponent wa tí ò sí níjọba nígbà táwa wà ní power bí wọ́n ṣe ní rí owó ná ju àwa lọ? Nígbà tí wọ́n monitor wa.
Governor, ó wá ń panic.
Ṣé kò tó kéèyàn panic?
Má panic, wàláì má panic. Sórí experience yẹn ni ò tó, but ìgbà tó ti mọ̀ pé irú àwa báyìí ó nílò wa, ó sì béèrè béèrè lọ́wọ́ wa, àwọn fún ọ ní solution.
Okay.
Mo rí gbogbo títí tó ń commission ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló ń ṣe commission ọ̀nà, ló ń commission everything. Ó fẹ́ gba best governor, àbí?
Àbí ṣé kò yẹ kí n gbà á?
Gba best governor kó fi second term tafọlá. Ṣé ìwọ mọ̀ pé ẹni tí ó bá fẹ́ ṣe second term ó gbọ́dọ̀ wà strategic? Ó
Tí èèyàn la ṣe ń ṣiṣẹ́ kínú aráàlú lè mọ̀ pé à ń ṣiṣẹ́ takuntakun bó ṣe yẹ ká ṣe é.
ẹrẹ́bìnrin Yorùbá wa, ṣé rí ẹ̀yin Yorùbá, ẹ má bí pé ẹ wà educated. Wàláì, common sense ju education lọ. Politics yìí kò yé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá kan. Politics ilẹ̀ Yorùbá ó lè dá ọ̀nà tó o bá dánú, wàláì ò ní wọ second term. Ọ̀nà ni wọ́n ń dà ó dánú àwọn èèyàn yín, wàláì.
Ó mì pé mi ò fún àwọn èèyàn lóúnjẹ jẹ.
Gbogbo àwọn politicians ẹ ló ń complain pé èyí ọ̀nà ló ń ṣe, ọ̀nà ló ń ṣe. Politics ju gbogbo yẹn lọ.
Ṣé bá ṣe ń ṣiṣẹ́ ìlú dáadáa yẹn ò tọ́ ká ṣe ni?
Ọ̀nà bàtà sàn kó mi bá.
Ìtumọ̀.
Ọ̀rẹ́ ọ̀ máa kíákíá wàláì. Anyway, jẹ́ kí n fún strategy tí mi. Torí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí.
Okay.
Four bridge ní náà fara. Lokacin da na shiga, bí mo ṣe wọlé báyìí ni mo bèèrè four bridge. Four bridge yẹn tí màá fi parí 4 years mi, wàláì kò ní parí.
Eh?
Bẹ́ẹ̀ ni. Bàbá ṣe ń ráwọn tí wọ́n vandalize ẹ̀, láti mọ ni ó ṣe máa crack ní ọmọ ọ̀pọ̀ láwọn repackage ẹ̀, bá ṣe máa náwó nù. There must be, you see, if you want to steal from government, there must be a reason to steal. You have to steal strategically. O lè máa ṣe project o project tó o bá ṣe, á máa bàjẹ́, wàá máa tún ṣe, wàá máa elongate time tó fi ṣe.
Ah ah.
Àwọn èèyàn á fẹ́ kó o padà wá kó wá ṣe project náà. Ibẹ̀ náà ni wàá ti máa rówó tí wàá fi ṣèjọba tiẹ̀. So strategy yẹn ló lack, àmọ́ èmi ò ràn ẹ́ lọ́wọ́.
Eh. Àṣeyọrí lèmi ń wá kiri.
Ẹni tí o bá ṣàṣeyọrí wà láì ló lè bàbá rẹ̀ ní o ti ṣe kèsì government house.
Eh.
Government house owó náà wọ́n bẹ̀ àti agbára.
Ṣe pé agbára Agbára làwọn bẹ̀ kéde kì í ṣàṣeyọrí.
Agbára. Agbára. Oh.
So tó o bá wá fi agbára second term rẹ̀ yẹ fọ́ra ìjà.
Okay.
Ṣé ẹni ohun àlùmọ́ọ́nì ní ọ̀dọ̀ yín bí?
That is the problem. We don't have. Allocation nìkan la fi ń tòlú wa ṣe.
Allocation.
Eh.
Kai! I'm bro wa. How much is your allocation? Wallahi, allocation tí n bá gbé ọmọ lọ sí Zanzibar ní 3 ọ̀sẹ̀ kan, allocation ó ti tán.
Really?
Wallahi.
Ẹ̀yin jayé gan ni o. Ah ah.
Wallahi, ayé ni wàá jẹ o. Mo ti ń to ìrìn àjò mi tí n bá ti parí gómìnà 8 years.
Mm-mm.
Wọn ò ní gbẹ́lẹ́ kẹta, máa lọ sí Senate. Tí n bá ti kó ní Senate, president wallahi àjẹdẹ rẹ̀.
Eh.
Pẹ̀lú gbogbo àwọn strategy tó ti wà lẹ́yìn àdébẹ̀. Wo cannot waste the time.
Wow. Okay.
Ṣé gbọ́dọ̀ yín láti gba World Cup under 17?
Yes, recently.
Tẹ̀sán kó mi bá ọmọ kẹ̀kẹ́. Ṣé ìwọ mọ̀ pé World Cup lásán asset
How?
jẹ́ kí n láìdíà. Sórí gold náà fi ṣe gold plated.
Yes, I know. Mm-hmm.
A kì í ta torí property bíbá ni. Àmọ́ nǹkan tá a máa ṣe ni pé a arrange bí wọ́n ṣe máa jí gbé.
Eh?
Farabalẹ̀, calm down. Tá a bá ti jí gbé, àwa máa fi owó ìjọba a máa fi wá. Owó tá a bá fi wá nínú ẹ̀, irú àwọn owó báyìí lè ní budget. Nínú ẹ̀ ló ti máa ṣiṣẹ́ rédíò kó tó lọ sí campaign. Or is it bad to use government money to find government property?
It's not bad, oh.
It's not bad.
That's a good idea.
Abin da za mu kenan.
I'm enjoying it. So we use government money to look for property.
To find government property. Wallahi haka ne. Governor, see, I will collect something from you.
You deserve it.
Just get me 10 virgin tonight that will take me travail.
You won't kill yourself, 10 virgin.
And I yeah, I give his very costly back.
I've already arranged two girls for you.
To go, to go,
Beautiful girls. It's okay. Don't kill yourself.
So, let's test them and see how it goes.
You will love them.
If you need any idea, wallahi tell me. This is idea.
I know.
Say Alhaji idea.
With this big belle, Nigeria full now.
Wallahi, idea dey worry me.
Okay. Kí ni rìpọ́ọ̀tù tí mo gbọ́ ní last meeting tẹ̀ ṣe nílé ẹgbẹ́? Wọ́n ní ṣe ni ẹ̀yin àti Ayẹni da ilé ẹgbẹ́ rú tẹ̀ fún wọn láyè láti ṣèpàdé tó yẹ kí wọ́n ṣe.
Yóò ṣẹ̀ṣẹ̀ sí orí bẹ́ẹ̀ o.
Why?
Ìdí ni pé gbogbo nǹkan kọ́ ni sùúrù máa fi yanjú. Tá a bá fi sùúrù, tá a bá fi agídí, tá a bá fi yanjú nǹkan míì, ká yàdá káyọ̀bẹ kí ní túmọ̀. Àti pé tó bá béèrè tẹ̀ ẹ̀ ká fi tẹ̀ balẹ̀.
Why?
Yóò ṣẹ̀ṣẹ̀ lẹ́sìn. Mo ti wà ní òṣèlú nísìnyí, èyí tí parí standardization tí mo ti wà ní òṣèlú, tí mo ti mọ àwọn tí mo ti bá káṣọ, tí mo ti bá gbága, tí mo ń wà lẹ́yìn. Gbogbo ìgbà náà tó kù sáta tó yẹ kí n dipò ńlá mú, wọ́n sọ pé kí n jókòó, kí n ṣe sọ pé kẹ̀kẹ́ mi ni mo sì káwọ́ pẹ̀yìn. Ṣáwọn tí mo wá káwọ́ pẹ̀yìn fún mi, ṣé wọn ò lérò rẹ̀ fún mi? Mo wá ní mo fẹ́ dupò. Àyẹ̀ni wá dé. Ìgbà mẹ́rin ló tẹ̀kọ́ dé tí ì bá ṣe kú ọkọ rẹ̀ tó gbé láti kú. Ṣó ti tọ́ sí nǹkan kan ni? Àìsàn ara bisikíìtì ara àṣẹmọ́ ẹ̀ àfáwọn opó wọn á sọ ọ́ dèèyàn gidi. Níbi tí mo wà, ókè nígbà tí alága wa ní kémi àti ẹ̀ kájọ lọ yanjú ọ̀rọ̀ kájọ gbà fúnra wa. Tó bá jẹ́ pé tí ò ní làákàyè ni, ṣé kílọ̀ ẹ kọ́ sọ? Ó yẹ kó sọ pé dáàdì ìyẹn máa ṣe lọ, ń wọn bá mi tẹ̀ kàn gbẹ̀, ń wọn kó wọn àyẹ̀ ká yẹ yọ ṣẹṣẹ ẹjọ́ mọ̀.
Ẹ dẹ̀ ṣe fapá jánu níwájú mi náà.
Ẹ má bínú, ẹ má bínú, Olúwa mi, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ já lónìí.
Yọ ṣẹṣẹ lẹ,
Tí opponent yín bá há sẹ́gun, kí ló mẹ́yìn tẹ̀lé há rice? Ṣé ẹ̀yin kówó tiyín pamọ́ kí ṣe pé máa fi ra gbogbo àwọn tẹ́jọ wà ní bọ́ọ̀dù ní láti sọ wípé èyí tá fẹ́ kó ṣe lélẹ̀? Akágọ̀ yín ò lè náwó àbí?
yọ ṣẹṣẹ.
Ẹ́
Ẹ wo, ẹ má pẹ̀lú ọ̀bọ̀jà wà inú ilé ìta wà yìí náà láti parí ètò tí náà.
ẹ́
Ẹ wo, gbígbà rẹ̀ gbọ́n bá ti tó fọ́ àìfọ́ ní ọjà sọ, àmọ́ lákòókò tá a wà yìí ìgbà rẹ̀ gbọ́n ti tó fọ́, ó yẹ kí n fọ́ kí n mọ ibi tí mo tò sí. Àti iná mú gángan ọ̀sẹ̀ yẹn kan náà. Mo mọ àwọn tá a palẹ̀kùn torí tiyín náà, mo mọ àwọn tá a bá yé wọn jẹ́. Mo sì dúró lórí pé yóò jẹ́ yín náà ni, ó sì á jẹ́ yín náà. Ọwọ́ àkànmí á sọ pé kìnnìkan ẹ wo àbálà kódànù ilẹ̀kẹ̀ kálábàdànù. Èmi fẹ́ kí wàá pàṣẹ ní má dà lábàá.
Okay.
Ẹni kò mú èmi ẹ̀já lónìí bó ṣe èmi mọ́tọ́ síbẹ̀. Ìwà afẹ́ primary àti secondary school ẹ̀dá nù. Ọ̀nà post mo fẹ́ kẹ̀kẹ́ sọ pé èmi ni kí n máa lọ bẹ̀. Mo ti mọ fẹ́ nu ní ànìkẹ́ni ayé ni kí ni.
Ẹ fẹ́ jẹ.
Bí n bá ha ń jẹ, bí n bá ha kankan, bí mo ẹjá jọ lọ fídì. Ọ̀ya kọ́ lọ tó sẹ́yìn rẹ̀ àwọn tí ó kú ọ̀pọ̀.
Ẹ fẹ́ jẹ́ honorable?
Bẹ́ẹ̀ni.
Unopposed?
Bẹ́ẹ̀ni, ọdún 8 ó sì pé.
Ẹ dẹ̀ fẹ́ primary election?
Àti secondary àti primary mọ̀ dánú. Ẹnìkan wá di yọ máa kàwé òsì yọ máa ṣèbò. Ṣé ọgbọ́n ti ń bẹ lórí mi? Ṣé òun lọ́gbọ́n òṣèlú lórí mi? Wọ́n bá kàwé 20 ọdún kò lè ní àyè ike ọpọlọ kò ní lórí.
Ok, ṣé ẹ lè ṣe nǹkan kan fún mi?
Gbogbo tẹ bá fẹ́ kí n ṣe máa ṣe.
Really?
Gbogbo tẹ bá fẹ́ kí n ṣe, gbogbo tẹ bá fẹ́ kí n ṣe, gbogbo ẹ̀ máa fẹ́ mi ṣe, àfárá ṣe lórí kìlì dọ́rọ́ débi.
Ẹ tẹ̀ ní láti fẹ̀mí yín ṣe. Ẹ jọ, ìbáṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti director of sports?
Director of sports. Ìbáṣepọ̀ àbáwàlá yẹn sípò. Ọmọ tẹ̀lé mi constituency mi. Ọmọ Sàlámì lọ.
Ẹ mọ̀ délédélé.
Ọmọ dáadáa. Ọmọ Sàlámì lọ. Àti ẹni mú kẹ́kọ̀ọ́ ṣe ká wa náà la gbé débẹ̀. Ṣe ẹ pé kọ̀ dáhùn.
Ẹ tẹ̀ má ṣe yọnu. Èmi nìkan kan lọ́wọ́ ẹ̀ tí mo fẹ́ gbà ni. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe pẹ́ tó nínú òṣèlú, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe máa yí nìkẹ́ àyí nìpadà tí ẹ fi ń fi oníkálukú síbẹ̀ àti àwọn ọ̀wà tó kún ọwọ́ yín, ẹ lè gba nǹkan tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀ fún mi.
Tẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kọ̀ wá gbà.
Bẹ́ẹ̀ni.
Wá dáa fún mi ló jẹ́ ń pè.
Ẹ má pẹ́. Torí mi ìfẹ́ kẹ́ gbójú légbè, mo fẹ́ kẹ́ gbẹ̀yìn gbé World Cup tó wà lọ́fíìsì ẹ̀ fún mi ni.
Ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ àgbáyé.
Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà lẹ́nu ọjọ́ mẹ́ta. I want it.
Ẹ bí n bá sì gbọ́ tí ẹ fi yé mi pé ká gbọ́dọ̀ yẹ kó lè wọlé ká má gbójú lé wọlé.
It's your job. Nǹkan tẹ́ ẹ dẹ̀ mọ́ ṣe jù náà nìyẹn.
Yóò la ẹ̀mí lọ.
Mi ò sọ bẹ́ẹ̀. Kémi ṣáà ti gba World Cup. Kẹ́yìn náà dẹ̀ di honorable tẹ́ fẹ́ jẹ. Ṣèbọ́dún 7 lẹ pé?
Mẹ́jọ.
8 lẹ fẹ́ jẹ. Even tẹ́ bá fẹ́ jẹ 12 years gan, ayọ̀ ẹ̀dá fún yín kẹ́ máa jẹ lọ. Àní káwa ti gba World Cup tó wà lọ́fíìsì ẹ̀.
Kàwé wá.
Kẹgbẹ́ fẹ́mi.
Ti gbé dé. Fi ọkàn balẹ̀. Yes, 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 yes. Yes, yes, yes.
My honourable.
Yes, yes, yes.
8 years honourable.
Àwọn ti débẹ̀. Mo tó bẹ́ẹ̀. Ẹnìkan bá gbẹdú dúdú yóò dídí, ẹnìkan bá tẹ̀tà kìí
Oh, consider it done.
Raymond,
Sir.
A mọ̀ wípé o kájú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ yìí, òun la ṣe fẹ́ pawọ́pọ̀ ká gbé fún ẹ. Ìwọ náà ṣé o mọ̀ pé fọ́níṣà kí wọ́n gbé odidi World Cup trophy under 17 kí wọ́n dẹ̀ jí gbé lọ lórílẹ̀‐èdè wa yìí, kó tún wá jẹ́ nílùú Ìbàdàn wa yìí ládámọ̀sígbà Adámọ̀sígbà wa bí tírú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ṣé o pẹ́ tó bá pogun òun ló ń wá ogun?
Bẹ́ẹ̀ ni sir.
Now a gbọ́dọ̀ wá wọ̀rọ̀ kọ̀ ṣàdá o, torí wípé láìpẹ́ láì jìnnà president máa sọ́mọ́nu gọ́vnà wa, tó dẹ̀ jẹ́ pé ibi tó yẹ ó máa yọrí sí, ìwọ náà mọ̀ pé kò lè dá. Gọ́vnà náà dẹ̀ wà yìí gáà nígbà táwọn agbófinró wà ń lù ú láti mọ̀ ta ló ṣe é. Ìdí nìyí tí mo ṣe ní kí n pè é.
Sir, àtìgbà tí a ti rí breaking news pọ́n ju World Cup yẹn ni àwọn kankan ti ń sọ sí mi lọ́kàn. Ṣé kò ń ṣe pé kíní wà political?
Olè ò ní jàgbá lóòótọ́ kó má ṣe lójú fìrì, ṣùgbọ́n ó wà political o, kò wà political o, that is the reason why táwa ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́ wa. We need the success.
Because báwo ni wọ́n á ṣe wọ inú museum lọ nínú Adámáṣìngbà bí security bẹ̀yẹn ṣe tight tó, tí wọ́n á gbòdi national treasure tí ó bá lọ́wọ́ onílé nú, àjòjò ní tọ́ka tí sàárè àfọ́jú. Something is wrong somewhere.
Raymond, èmi náà wá ń lè sí ẹ wípé olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí.
Sir.
Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwa gangan gbọ́dọ̀ jáde ká ṣiṣẹ́ wa sẹ́ẹ̀ gẹ́gẹ́ bí agbófinró. Raymond, let's take action.
Ẹ wá mọ̀ kan tó tún dùn mí.
Okay.
Wọ́n á fi wá ṣẹlẹ́yà lórí Facebook. Wọ́n á post ẹ̀ pé wọ́n ti jí World Cup, wọ́n ti pa ẹnìkan. Mo dẹ̀ gbọ́ news, inú dẹ̀ bí mi. Ẹ sá, irú format wo lẹ fẹ́ kí n fi ṣe ìwádìí mi?
Ah ah.
Àkọ́kọ́ pa ọmọkọ́lélé ìfàjẹ́ ẹ̀ náà.
Sure. Yes, sir.
Use any formula okunu àkáìfọ̀ ẹ̀. I shall wish you best of luck.
Amen.
You are good to go.
Amen. I work on it. Yeah. All right, sir.
My governor, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ọdún mẹ́ta mẹ́ta ìlà máa ń jẹ woman leader. Ọdún kẹta sẹ́yìn, nígbà tí woman leader wà ń bẹ̀ tí mo fẹ́ díje, wọ́n ní ilé díje o, pé kí n ṣe assistant. Ọdún kẹta ló tún wá pè yìí tó yẹ kí n jẹ woman leader. Làbàkẹ́ tún wá sọ pé òun lòun ó jẹ́ mí nígbà.
Mm-mm.
Ah! Excellence ma, kò sẹ́ni tí kò mọ̀ wípé wọ́n máa ń pín kínní zone by zone ni. Zone tiwa ló dẹ́kọ̀, tó sì jẹ́ wípé mi ni wọ́n fà kalẹ̀ ní zone wa láti jẹ́, torí pé mi ló tọ́ sí, èmi ni mo capable. Ìwọ Dásọ́lá wá dìde onípẹ́pẹ́sẹ́ o, ìwọ ni wọ́n fẹ́ jẹ́ o, ìwọ ni wọ́n fẹ́ ṣe kinní kan o. My excellence, mi ní gbà fún o, mi ò ní gbà fún àjọ náà tán bí owó ni.
Mm-mm. Ah ah. Party house ò kì í ṣe market tẹ̀sí máa máa nájà bí ẹ náwó báyìí náà. Ẹ̀ẹ́dẹ̀ máa yọ̀ tẹ́ ń yọ̀. Ayọ̀ tẹ́ ń yọ̀ ni wípé ẹ̀ ń rí mi tí mò ń wá sí bíbà sí party house wa láti mingle pẹ̀lú yín, láti jọmọ bí tí nǹkan dé dúró sí, kí àwọn opponent wa tó wà ń ta kó má bàa kó gbogbo ọmọ ẹgbẹ́ lọ tán ni mo ṣe wò pé kí gbogbo wa jọ máa rò pọ̀ bíbà. Tí mo bá ti wá délé ní ẹjọ́, gbogbo ẹjọ́ tẹ̀ ń tò níwájú mi, kí ló fi kàn mí? We have chairman. Iṣẹ́ chairman ni láti handle gbogbo case tó wà nílẹ̀ yìí. Wọ́n mọ ẹni tó tọ́ sí, wọ́n mọ ẹni tó kàn, wọ́n mọ ẹni tí yóò yẹ kó ṣe lókà tó yẹ kó lọ. Please, ẹ behave o. Ẹ lọ bá chairman, wọ́n á ṣàtúnṣe tó bá yẹ kán ṣe. Mi ì dẹ̀ gbọ́dọ̀ gbọ́jà mọ́. Ẹni tí wọ́n bá fún this time around kó manage ẹ̀, àwọn àkọ́kọ́ pẹ́ ṣètò ẹnì kejì náà.
Ẹ ṣe jàre. All right ma, ẹ ṣe máa o.
Ó dáa. Ọmọ ń sunkún, ìyá ẹ̀ ń roka. Ẹ̀ mọ nǹkan téèyàn bá fà, ẹ̀ tún kó ẹ̀dẹ̀ kìtì yín lé mi lórí.
Raymond, congratulations.
Thank you, sir.
In fact, I'm proud of you.
Thank you, sir.
But come to think of it, ṣé pé láyé yìí ó lè ṣá?
Bẹ́ẹ̀ sir.
Ká sọ pé gómìnà wa ló gbé trọ́fì tá à ń wá. Ó dẹ̀ tún da àwa láàmú gẹ́gẹ́ bí agbófinró. A gbọ́dọ̀ wá o, a gbọ́dọ̀ wá o. Afẹ́fẹ́ wa fẹ́ báyìí. Àwa rí fúru adìẹ. Congratulations once again.
Thank you, sir. Thank you, sir. Sir, mo sọ fún yín lọ́jọ́ yẹn, mo sọ fún yín pé kinní yẹn, it's possible kó wà political. Ẹ̀yin náà wá gbogbo ìrìn àjò mi, sir. Tí ìbá ṣe pé mo dá bí ọgbọ́n àti photographer, ó lọ fà, àṣírí gómìnà wa kò ní tú sí mi lọ́wọ́ báyẹn. All right, sir.
Bó ṣe wá tún iná, wọ́n á gbà wípé àwa náà ṣiṣẹ́ wa ibi iṣẹ́.
Bẹ́ẹ̀ sir.
Now, o lè lọ fún lífẹ̀ẹ́ báyìí.
Bẹ́ẹ̀ sir. Thank you, sir.
Màá tún wá make sure wípé o gba promotion.
Thank you, sir.
Even lẹ́tà yẹn máa tẹ̀ lọ́wọ́.
Thank you, sir. Thank you, sir.
Congratulations.
Thank you, sir.
I'm proud of you.
Thank you, sir.
I'm proud of you.
Thank you, sir.
I'm proud of you.
Thank you, sir.